Ẹ̀yin tèmi, a kú bójú ọjọ́ ṣe rí o, ọ̀dẹ̀ ò dùn bí? Ọ̀rọ̀ tó ń lọ lètò, ètò ní ọ̀rọ̀ tó ń lọ. Orúkọ mi kò yí padà, Abímbọ́lá. Nǹkan tó mú mi jáde lónìí, ọjọ́ 2 oṣù kẹwàá, ni wípé wọ́n ní if you cannot beat them, then you join them. If you can't beat, then join. Ẹ rí wípé nísìnyí ẹ̀kọ́ ti fojú mímu hàn. We know where exactly we are going. A dẹ̀ ní opportunity kan tá a ní nìyí gẹ́gẹ́ bí ìlú yẹn, Nàìjíríà yẹn, opportunity kan tí àwa èèyàn tí ó ń gbénú ẹ̀, the citizens, ta ní nìyí, kò gbúdọ̀ bọ́ mọ́ wa lọ́wọ́. Bá a dẹ̀ ṣe ní jẹ́ kó bọ́ mọ́ wa lọ́wọ́ ni wípé ká dìbò fún Peter Obi, ká dìbò fún Peter Obi. Ẹ̀yin tẹ́ ẹ bá ń sọ̀rọ̀, tẹ́ ẹ bá ń pa àwọn òwe wọn tẹ́ ẹ̀ ń sọ yẹn, ọmọ yín ò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, ẹ fẹ́ fi lẹ̀kẹ̀ sídìí ẹlòmíì, ẹ Yorùbá lọ̀tá Yorùbá. Ṣé ẹ lè gbàdúrà wípé the way Nigeria it is, Nigeria of today, everything upside down ni? Mi ní láti máa padà sẹ́yìn láti máa ṣàlàyé bí ìlú yẹn ṣe rí. Gbogbo wa la mọ̀ bí ìlú yẹn ṣe rí. Gbogbo wa la mọ̀ bí ìlú yẹn ṣe rí. Tó bá lè fi ọwọ́ sọ̀yà wípé bí ìlú yẹn ṣe rí, o fẹ́ kí ayé ẹ rí bẹ́ẹ̀. Bí ìlú Nàìjíríà yẹn ṣe rí, tẹ́ pé kò sí orin rere kan tí wọ́n lè kọ ti ìlú yẹn. If you tó bá mọ̀ wípé o tó bẹ́ẹ̀ láti gbàdúrà fúnra ẹ pé, then pray likewise as bí Nàìjíríà yẹn ṣe rí, o fẹ́ kí ilé ayé ẹ kó rí bẹ́ẹ̀ àti ìdílé ẹ. Mi ní kankan sọ ju bẹ́ẹ̀ yẹn lọ fún ẹ̀yin tẹ́ ń pa òwe. Ẹ ti rí nísìnyí, ẹ wo iṣẹ́ tí àwọn Nigerians ṣe. Kudos to you guys. I doff my cap for you. Nítorí wípé ní ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo nǹkan tí wọ́n ṣe. Ẹ wọ́n kọ́kọ́ pé lórí social media nìkan ni wọ́n ní. Rárá, eléyìí ti kọjá orí ọ̀rọ̀ social media. Reality leléyìí, reality gidi ló wà nílẹ̀ yìí. Ṣé ti rí iṣẹ́ tí wọ́n ṣe ní Cross River? Ṣé rí l'Ékòó? Ẹ wo bí wọ́n ti lọ káàkiri Enugu lẹ fẹ́ sọ ni. Ẹ wo, ẹ wo Jos, wọ́n ní wọ́n ní dé ilẹ̀ Haúsá, wọ́n ṣá wọ́n penetrate ẹ̀ bọ̀ nìyẹn. Ẹ wá sọ fún mi, ẹ wá sọ fún mi, ẹni tó bá fẹ́ kí ìlú yẹn tẹ̀síwájú, ká wá sọ wípé ẹ òun ò lè dìbò fún ẹ̀yà kan. Rárá, ẹ jẹ́ ẹ gbé padà, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Èmi tí mò ń sọ̀rọ̀, Yorùbá ni mí, ọmọ Yorùbá pọ́nbélé ni mí tí ò ní àbùlà rárá. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà kọ́ leléyìí. We have to come together. A gbọ́dọ̀ ṣera wa lọ́kan kí Nàìjíríà yẹn, opportunity kan tá a ní ní láti fi padà dìde. Ẹ wò ó, background pátápátá la wà. Ẹ wò, ẹ wo, ẹ wo nǹkan tí wọ́n ṣe. Ẹ wò, ẹ wò ó. Ṣé bá ṣe máa rí lọ nìyẹn? Tí bàbá Tinubu, èmi ló kàn yín náà, tó bá bọ́ sípò, Shettima ló máa máa ṣèjọba náà. Shettima ló máa máa ṣèjọba. Shettima ló máa ṣèjọba. Ẹ jọ̀ọ́, báwo la ṣe wá fẹ́ ṣe tí irú wọn bá bọ́ sípò? Irọ́, irọ́, gbogbo nǹkan tó bá gbà ni wọ́n máa fi fún un. Revolutionary vote leléyìí and everyone can see it. Òun lè ó ti fojú ó ti. Ẹ dìde, ẹ túyàyà, ẹ túyàyà. A mọ̀ pé kò sọ́nà láti gba PVC mọ́, oníkálukú ti gbà. Kò sí wọn dẹ̀ kí wọn lè múni sí pé ní o ṣe wá dìbò fún lágbájá. Owó máa dójú tì yín ní this time. Ṣèbí owó lẹ gbẹ́kẹ̀lé? Ẹ ti mọ̀ pé wọn ẹ tí ẹ ní rí wọn tẹ̀ ní campaign. Kò sí, there is no time to campaign, there is no time for anything. Wọ́n ti gbójú lówó. Owó yẹn máa fail yín, owó yẹn ó máa fail yín. Peter Obi, Peter Obi, Peter Obi, Peter Obi tó nílé tẹlẹ́mù, ọmọ kékeré, àgbàlagbà, Peter Obi ni. Àsíá wọn báyìí, àsíá wọn, ẹ máa àsíá yẹn gan, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí àsíá yẹn pé nǹkan tó wà nínú àsíá yẹn ni. Ọ̀pọ̀lọpọ̀ ni ò tí ì mọ bí àwòrán àsíá Labour Party ṣe jẹ́. Ẹ máa gbé, ẹ gbé sórí platform yín, àsíá yẹn, ẹ fi ṣe profile pictures, kí àwọn tó jẹ́ àwọn bàbá, àwọn bàbá tí wọ́n lè kọ, tí wọ́n dẹ̀ lè kà, ṣùgbọ́n tó ń ṣáà ní àwòrán ni wọ́n nílò láti fi dìbò. Àwòrán yẹn ni wọ́n nílò. Ẹ máa tan ìre yẹn, ẹ tàn kálẹ̀, ẹ tàn, ẹ tàn.
Ẹ sọ fún wọn, ẹ sọ fún wọn, Peter Obi, Peter Obi ni, Peter Obi ni. Ṣé àwọn tó jáde wọ̀nyẹn, ṣé Ìgbò nìkan ni wọ́n? Ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, ṣé Ìgbò nìkan làwọn tó ń jáde wọ̀nyẹn? Ah ah, ẹ wo, ẹ wo, pápátá ní Nàìjíríà wà lẹ́yìn. 2023, opportunity kan tó kù fún wa nìyẹn láti gbá a mú gẹ́gẹ́ kò gbúdọ̀ bọ́ lọ́wọ́ wa gẹ́gẹ́ bí ìlú, gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Opportunity kan ta ní nìyẹn, àǹfààní kan ta ní nìyẹn. Ṣé bẹ́ẹ̀ náà ni Nàìjíríà ṣe wá? Ṣé bẹ́ẹ̀ yẹn náà wá ní kò wá sí ẹni gidi tó kójú òṣùwọ̀n tó lè dipò ààrẹ mú ju àwọn bàbá bàbá, àwọn grandpas, àwọn great grandfathers? Ṣé Nàìjíríà wá, ṣé kò sí ẹni tó kò sí àwọn tó jẹ́ wípé ní wọ́n dáńtọ́ tó fi wá jẹ́ pé ẹ̀yin àgbàlagbà ẹ wá ń bá wọn, ẹ ń bá àwọn ọmọ kékeré, ẹ ń bá wọn dùn? Ẹ lọ jókòó, ẹ jẹ́ kí wọ́n ṣèjọba, ẹ tọ́ wọn sọ́nà. Peter Obi ni tonílé tẹlẹ́mù, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ Peter Obi, Peter Obi ni, Peter Obi ni. Enough is enough. A lè dúró báyìí kí gbogbo nǹkan dẹ̀ máa bàjẹ́ níṣojú wa. Great minds wọ́n ṣé wọ́n ti tán ní Nàìjíríà yẹn? Àwọn great minds tó jẹ́ pé ní tó ń bá di ìjọba mú, wá ṣe ara wọn ní Peter Obi wá. Ẹ dìde, Peter Obi ni ní 2023. Peter Obi ni, Peter Obi ni, kò gbúdọ̀ bọ́ mọ́ wa lọ́wọ́. Ah, Nàìjíríà, ah, wọ́n ní potentials wà now. Nigeria has the potential, ah, this time around láti to become a developed country in the next 8 years. Yes, àwa wá dúró wípé ní ike èmi ló kànkan rárá o, tàbí Àtíkù. Àwọn Haúsá ò tiẹ̀ gbúdọ̀, wọn ò tiẹ̀ gbúdọ̀ gbóòórùn ẹ̀ mọ́, ò gbúdọ̀ gbóòórùn ẹ̀ mọ́. Ẹ wo, ẹ wo, ẹ wo nǹkan tí wọ́n ṣe. Wọn ò gbúdọ̀ gbóòórùn ẹ̀ mọ́. Peter Obi ni, Peter Obi ni, tonílé tẹlẹ́mù, Peter Obi ni, Peter Obi ni, Peter Obi ni. Ọmọ Yorùbá ni mí, mi ò ní kankan against bàbá èmi ló kàn, ṣùgbọ́n ibi gẹrẹjẹ la máa ń bá gbà. Àgbà ti dé, àgbà ti dé, àgbà ti dé. Ẹ jókòó jẹ́, ẹ jẹ́ káwa ọmọ kékeré, ẹ jẹ́ ká wà níwájú, ẹ jẹ́ ká wà níwájú. Peter Obi ni, Peter Obi ni. Ta ló lè gbà? Ẹ wo bí ìlú ṣe rí, àti lọlé gan wàhálà, ẹ̀rù máa bà ẹ́ ni. Tó bá tó bẹ́ẹ̀, láti Èkó kó wọ mọ́tò, tó bá fẹ́ lọ ṣe nǹkan l'Àbújá, wọ mọ́tò, kó rí tútù, kó wo nǹkan tó máa ṣẹlẹ̀, tàbí tó ń lọ sí Kaduna, tàbí anywhere tó bá ń lọ ní Nàìjíríà yẹn, ìwọ ṣáà wọ mọ́tò, má wọ ọkọ̀ ojú òfurufú o, wọ mọ́tò, wọ mọ́tò. Ah, ṣé war front la wà ní? Ṣé war front ní Nàìjíríà wà ní? Ah, ẹ wo iye tó ń kú lójoojúmọ́. Kò sí ẹni tó bá fẹ́ dáadáa fún ìlú yẹn kò ní, he or she will not even think otherwise. Yes, I repeat, wọn ò ní rò ó wípé ní àwọn kan tó nítorí no, Peter Obi ni. Tó bá fẹ́ ìlọsíwájú fún ìlú yẹn, tó fẹ́ ìfọ̀kànbalẹ̀ fún ìlú yẹn, àwa èèyàn tó wà níbẹ̀ náà dẹ̀ ni tó máa sọ pé ìlú èèyàn tó wà níbẹ̀ ni nà. Ṣé ẹ lè jókòó? Ṣé ẹ lè jókòó kó wá fẹ̀yìntì ní Nàìjà, tàbí kó àbí kó sùn, kó wá sùn, kó sùn sound sleep? Ṣó o lè ní? Àfi àwọn tó jẹ́ wípé ní àwọn wà lókè, àwọn ìyókù wọ́n rá lẹ̀lẹ̀. Kí wá ní kí ni pé wọ́n dìbò fúnyàn, wọ́n dìbò yànyàn. Peter Obi ni, Peter Obi ni. Ìyẹn jẹ́ ti tèmi. Á ti ó continue, mo tún máa jáde wá. Peter Obi ni o, Peter Obi. Ẹni tó bá fẹ́ ìtẹ̀síwájú, tó fẹ́ ìlọsíwájú, tó fẹ́ ìfọ̀kànbalẹ̀, tó fẹ́ oríire, tó fẹ́ kí nǹkan dáadáa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ìgbésí ayé òun, Peter Obi ni, Peter Obi ni. Tonílé tẹlẹ́mù, Peter Obi náà máa dìbò fún Peter Obi. Àsíá yẹn, jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní kọrin, kán máa circulate àwọn àsíá, àwọn àwòrán tó wà ńbẹ̀ làwọn àgbàlagbà nílò. Àwòrán tó wà ńbẹ̀, wọ́n gbúdọ̀ mọ bóun ni àwòrán tó wà nínú Labour Party ṣe rí. Ẹ tẹ̀ jáde àwọn tó bá lè fi tó bá tẹ́ àwọn èèyàn ló ń dìde fún àwọn rallies yẹn náà. Peter Obi gangan ò tiẹ̀ tí bẹ̀rẹ̀ sí ní náwó kankan. Ẹ dẹ̀ wo nǹkan tí àwọn èèyàn ti ṣe. Ẹ má wàá dúró kẹ́ wá sọ wípé tètè dìde sí kó join wọn, join the train. Ìyẹn jẹ́ ti tèmi o. See you.
Love you. Later.